Láì fi ti bí ilé-ẹjọ́ ṣe yọ ọ́ nípò ṣe, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ yóò ṣe ìwúyè. Láì fi ti pé ilé-ẹjọ́ ti dá a lọ́wọ́ kọ́ pé kó yéé pe ara rẹ̀ ní Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, tóun náà sì tún ti pe ẹjọ́ kòtẹ́milọ́rùn lórí èyí tí ìgbẹ́jọ́ ọ̀hún sì ń lọ lọ́wọ́, Ọba Ghandi Afọlábí Láòyè tí í ṣe Ṣọ̀ún ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ti fẹ́ ṣe ìwúyè báyìí. Odidi ọ̀sẹ̀ kan gbáko ní ọ̀kan-ò-jọ̀kan ètò náà yóò fi máa wáyé fún ayẹyẹ ìwúyè ọba náà, bẹ̀rẹ̀ láti Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 14 oṣù kejìlá ọdún 2023 yìí, tí yóò sì máa lọ títí di Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 kó tóó wá sópin. Alága ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ fún ìwúyè Ṣọ̀ún, èyí tí Ọ̀jọ̀gbọ́n Adéṣọlá Adépọ̀jù léwájú rẹ̀, ló fìdí ìròyìn yìí múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi ṣọwọ́ sáwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ 28 oṣù yìí. Àlàkalẹ̀ ètò ìwúyè yìí ló wáyé lẹ́yìn tí ilé-ẹjọ́ ti gbà fún Ọba Ghandi lórí ìbéèrè tó béèrè nílé-ẹjọ́ pé kí adájọ́ dágunlá sí ìdájọ́ kan tó wáyé láìpẹ́ yìí, èyí tó rọ pásítọ̀ ìjọ Rìdíìmù nígbà kan rí náà lóyè kúrò nípò ọba. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 25 oṣù kẹwàá ọdún 2023 yìí ní ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà nílùú Ògbómọ̀ṣọ́ pàṣẹ pé kí wọ́n lé Ọba Ghandi kúrò lórí ìtẹ́ ọba Ògbómọ̀ṣọ́. Nígbà tó ń tako ìròyìn kan tó ti kọ́kọ́ kéde ọjọ́ míì gẹ́gẹ́ bí ọjọ́ ayẹyẹ náà, Ọ̀jọ̀gbọ́n Adépọ̀jù tẹnumọ́ pé láàrin ọjọ́ 14 sí ọjọ́ 19 oṣù yìí lẹ́tọ̀ ìwúyè ọba ìlú ńlá náà yóò wáyé. Ó wàá dúpẹ́ lọ́wọ́ àwọn oníròyìn fún àtìlẹ́yìn wọn nípa ìgbélárugẹ ipò ọba Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.